Ẹ dákọ yín fún gbogbo ọmọ Nàìjíríà.
Èmi ni Yẹ̀kínní Ìṣọ̀lá Alájá Méje, ọdẹ bọ̀rọ̀ ọlọ́gàn.
Ọdẹ bọ̀rọ̀ ọlọ́ọ̀gàn. Bàbá ọdẹ, ẹfọ̀n lẹ máa pa.
Ẹfọ̀n, gbogbo ẹran tí ó bá ti tí ó láǹkì tó le bí ẹkùn, kìnìún, ẹfọ̀n, kónógbá, òtòlò, tí èmi ń pa ń tèmi nù.
Ọjọ́ wo lẹ́ẹ̀ lè gbàgbé? Kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà tẹ́ ẹ lè gbàgbé yàtọ̀ sáwọn ètò àti gbọ́ sẹ́yìn?
Ọjọ́ tí n ò lè gbàgbé
Mọ̀ ń gbọ́ yín.
ni ọjọ́ tí mo tàbọn sí ẹran kan kàá tí mo yìnbọn sí.
Ẹran wo ni?
Ẹfọ̀n ni. Ọmọ ìbọn sẹ́fọ̀n, mo bá ń tọ́ lọ, mo ń tọ́ lọ. N ò tiẹ̀ láéláé n ò lè gbàgbé ohun tó ṣẹlẹ̀. Mo bá ń tọ́ lọ, mo ní, ẹran tí mo yìnbọn sí wa dà, ṣebí ní àyín mo ti yìn, àsọtọ̀ lè tí mò ń tọ̀ lọ. Àṣé kì í ṣe tí mo tàbọn sí ibi.
Ààyè ẹran lẹ ń tọ̀.
Àṣá ààyè ẹran mò ń tọ̀ lọ. Mo bá padà, ẹran tí mo fi ìbọn kan kí n tó yìn. Sílẹ̀ lẹ́yìn pípọ̀ tí wọ́n pọ̀ níbi tí wọ́n ti sùn, àṣé ọ̀tọ̀ ni. Lédè kan, mo bá, ẹ̀yìn tí mò ń tún wọn, mo bá padà ẹ̀yìn, ń wò bí mo ti tàbọn. Nígbà tí mo dé bí mo ti tàbọn, ẹran tí mo tàbọn sí, ó ti jí. Tí mo wá rọ́ọ̀kì wá rọ́ọ̀kì inú igbó. Níbi mo ti tàbọn sí àsọtọ̀ ni, àsọtọ̀ ni bí tí mo ń wá. Ó ti jí, tó sì sùn lẹ̀ tí ń wò mí. Ìbọn tí mo gbé báyìí níbi pé kí n yìnbọn sí, kí n yin ìbọn míì sí, ní ibi mo gbé ìbọn tì sí tí mo rò pé n ò ní múradì rẹ̀. Gbùrùrù lẹ́ran tu.
Mọ̀ ń gbọ́ yín.
Títu tí ẹran tu gbùrùrù tó họ irú kí a ní pé yọ́ lọ kú sọ́lẹ̀ ni mo tẹ̀lé, yọ́ lọ kú kò lè kú. Mo bá jáde, mo kàn fọ́n ni, mo kàn gbé kẹ̀kẹ́ ní ẹran yín, ó dà àrùn òkè òlù. Nígbà ó di ẹyin lọ́dọ̀ ẹyin bàbá ẹ̀fọ̀n, ẹyin bàbá ẹyin Bàbá èrè.
Èrè.
Nígbà mo dọ́dọ̀ ẹ̀, mo jáfara já lọ wá ẹran. Tí mo rí tí ń jẹ́ nǹkan láíláí tí mo lè gbàgbé. Labá tẹ̀lé ẹran, mo ní, ẹ̀yin ìrírí èyí rí kí n pẹran sọ́lẹ̀. Kẹ́ran ó sì tó dìde ńlẹ̀. Mo ní, tó ti kú sí ṣe ọ̀rọ̀ 30 ìṣẹ́jú wákàtí kan tí mo ti tún wá mí kí tí mo mọ̀ pé ọ̀tọ̀ níbi mo ti tàbọn sẹ́ran, ọ̀tọ̀ níbi mò ń wá kí. Mo bá lọ ké sí bàbá èrè. Nígbà bàbá máa bọ̀, ń bò débẹ̀ lónìí, ẹpọ́n tó dáa lẹ, ọká bọ́ méjì níbẹ̀. Mo ní, àló lélẹ̀ tí kú. Ẹ bá tẹ̀lé. Ó ti hàn pé ń gbébọn tì kí n má gbébọn lọ, mo ní, ń gbébọn lọ́wọ́ o. Ń gbébọn lọ́wọ́ o. Ńgbọ̀ ya ló, ńgbọ̀ ọ̀tọ̀ bí, ńgbọ̀ dà kan ló ní máa bọ̀ pé òun ti rí ẹran tí mo tàbọn sí. Mo ní, jẹ́ ń gbébọn, àwọn ní má gbébọn, mo ní jẹ́ ń gbé, bàbá mo sá tẹ̀, ńgbà wọn ó dé bẹ̀. Ńgbà tá a dé ibi tí ń pè lẹ́ran, wàláhì ẹran ti dòkìtì. Ẹran ti dòkìtì o. Lónìí, ẹran tó ń rí, ẹran tó lórí òkìtì ni wọ́n sọ fún ọ pé kì í ṣe túùpù tẹ́ ẹ máa ń mú láàyè. Níbo ni má gbébọn lọ́wọ́ ẹran burúkú.
Ẹfọ̀n ti di òkìtì.
Ó ti dòkìtì. Làbá aṣáwa ńgbà tá a rí afílẹ̀. Ńgbà sá tó bí ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ní wọ́n wá ké sí mi pé àrókù rẹ̀ níbi tó kú sí. Wọ́n yọ, wọ́n bá yọ̀ wo rẹ̀, yóò ti bàjẹ́. Ibi tí wọ́n, bó ti ṣe lè dìde ńbẹ̀, ó yà mí lẹ́nu. Èyí wá ṣe dé ní. Ẹni pé ìdí tí obìnrin, tí ọkùnrin kò gbọdọ̀ ọdẹ kò gbọdọ̀ máa kiri kí àárín ìlú ni mò ń sọ, àti pé obìnrin ó lé pọ̀. Obìnrin kan tí màá gbẹ́kẹ̀lé dáadáa tó jẹ́ pé ọ̀rẹ́ mi ni. Àṣẹ lọ́dàn wò. Irú kí a wà ní. Irú èyí ò ṣẹlẹ̀ rí. Tí n bá ṣe àmọ́ bá ìyẹn wo ògùn àwo níbi ọ̀rọ̀ tí wá mo fẹ́ mọ̀ bẹ̀. Mo fẹ́ mọ̀ pé tí ẹ̀wọ̀n òyìnbọn sí ẹ̀fọn pé ó kú sọ́lẹ̀ kó pé bí wákàtí kan wákàtí tí mo sì padà dé tí mo bá ń bẹ̀ kó sì dìde kó họ báyìí kó sì báyìí lókun. Wo ògùn àwo mo fẹ́ mọ̀ bẹ̀. Ń bọ̀ sáyà. Àṣé ẹni tá a jọ sọ̀rọ̀ nígbà tí mò ń lọ tí mo yàdọ̀ rẹ̀ obìnrin. Àṣé Àṣé ń lọ dán mi, ọ̀dàn ara rẹ̀ láì sí mi. Ń bọ̀ sáyà. Níbi títí ń lọ, yọ wá fẹ́ fò kọ́tà báyìí, lọ́ bá já kọ́tà gbẹ ò. Lọ́nà bá dá lẹ́sẹ̀. Ń bọ̀ dá lẹ́sẹ̀. Ní kí á ní nǹkan kan. Kò sì sọ fún mi. Èmi wà ń lọ sílé, mo bá yàdọ̀ rẹ̀ pé à. Níjó ní tí mo ní ń lọ, mo ní, ń tó ṣẹlẹ̀, ń tó ṣẹlẹ̀, èmi tí ẹ̀ tún sọ fún pé báyìí báyìí nígbà àwọn ọmọ pé tí òun ní ń ṣe ra rẹ̀. Ló ní Ọlọ́run ló wí nǹkan kan. Mo wá fẹ́ máa lọ, lẹ́nìkan bá wọlé nínú àti ń tọ́jú rẹ̀. Àṣé ó daṣọ bo ẹsẹ̀ ní àṣẹ̀ṣẹ̀ rẹ̀ dúdú tó bá ẹsẹ̀ tí ẹ já kòtò. Onítìrí wa ní, ọbọ̀ ò lẹ́sẹ̀ sí rí nǹkan kan ló ń yà. Ló ní ẹsẹ̀ fúyẹ́ nǹkan kan. Nígbà onítìrí dìde tọrọ máa béèrè pé kí ló mú ọ lẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ̀ tó nígbà wo wo ẹsẹ̀ rẹ̀ tó báyìí. Ah! Kí ló ṣe ọ lẹ́sẹ̀ mọ́? Lọ́wọ́ à ń gbé pamọ́ fún mi. Ẹ́n? Lọ́wọ́ ajé, kí ló dé tó fi ń gbé pamọ́ lọ ní kò sí nǹkan kan, òun bá dogójì èrò wájà ní òwú. Tó, Ọlọ́run ọba ní gbé fúyẹ́, ẹ̀ ǹlẹ́ nǹkan kan. Mo ṣe, mo bá kú ńbẹ̀. Lédè kan ṣá, ọgbà kú ẹ̀fọn kú.
Ọgbà kú ẹ̀fọn yẹn kú.
Ọgbà kú ẹ̀fọn kú. Ọdẹ, ọ̀dàlẹ̀ balẹ̀ pé wọ́n bá dalẹ̀, yóò balẹ̀ lọ ni o. Ọmọ Ògún yìí dalẹ̀. Ẹni tí sì ń dalẹ̀, tí ń ṣe ọdẹ, ọdẹ gidi, ọdẹ gidi tí ọdẹ ò lónú méjì, tó ń lónú méjì sí, wàhálà ní ń wá o. Wàhálà ní ń wá o. Lọ̀rọ̀ Ògún fi ṣòro pọ̀.
Bàbá ọdẹ, lọ́rọ̀ kẹ́ ẹ máa wá ẹ̀fọn káàkiri. Níjọ́ wo ló ṣòro tó kú ọdẹ fẹ́ yíwọ́? Tó kú ọdẹ fẹ́ yíwọ́ tó jẹ́ pé Ọlọ́run ló yọ yín.
Gbogbo ojoojúmọ́ lọ́lọ́run yọdẹ. Ọlọ́run ní yọdẹ. Lóru, lóru lọ́sàn-án gan, àtọ̀sán gan àtòru, Ọlọ́run ní yọdẹ.
Ọjọ́ wo ló burú jù?
Ọjọ́ òjò bá rọ̀ lóru, tọ́pọ̀ ọdẹ ń pa tòótọ́. Tọ́pa yẹn ń pa tòótọ́, tó kirikiri tí ò rí nǹkan kan pa. Ọjọ́ tó burú nù ni òun náà mọ̀ pé ọjọ́ ọdẹ bá sọnù nínú igbó, tó sùn gbó, tẹ̀bí pa, tí gbogbo ẹ ṣe, tẹ́ kókó tó jánà, òun náà mọ̀ pé ojú òun rí mọ̀ bo.
Bàbá ọdẹ, ọjọ́ wo lẹ̀fọn fi yín patu díẹ̀? Kọ́lọ́hun tó gbà yín lọ́wọ́ rẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí n gbé ayin, bí èèyàn bá ti rí nǹkan, ayin, ká máa yin, bí èèyàn bá ti wo nǹkan tí èèyàn bá ń ṣe, là á tọ́jú. Nígbà èèyàn bá ti mọ iṣẹ́ rẹ̀ ń ṣẹ́, ṣe mọ̀ pé kò ní sí wàhálà. Àájò la bá gbé wọlé ayé. Nígbà bá ti, ọdẹ tí ó perin kó tọ́jú egbé. Èyí tí ó bá pẹ̀fọ̀n kó tọ́jú àjàgbò. Ọdẹ tí ó pa túùpù kó má ṣàfàrọ̀ ojúgun. Ẹni ọ̀rọ̀ rẹ̀. Bí ẹran bá lóun ọjà, nígbà pé wọn iṣẹ́ mi ni, iṣẹ́ ń ṣe ìtọ́jú òun ṣílàṣílà. Bọ́ bá kónú, bó kónú ihò àpáta, wọ́n bá kó bẹ̀. Bọ́yẹ̀ pé bá kán ṣe kan disappear ní ilẹ̀ ẹlẹ̀ ni ó mú. Mo bá lé pìnì lọ, àájò ní èsì, ògùn ní èsì, ògùn tí wọ́n sọ, tí wọ́n fi defend ara mi ní èsì. Nígbà bá ti rí yín báyìí, kódà máa máa fà wọ́n tí wọ́n fa ẹ̀fọ̀n láyé ní ẹ̀yìn ìlú.
Láì tí kú.
Láì tí kú, tí wọ́n fà ń lù. Nígbà tí mo ya nǹkan burúkú tí wọ́n ti gba gbogbo ẹ̀ pé, tí wọ́n mú ògógóró, wọ́n mu sìgá náà. Tí wọ́n láyà, kò sí gbọ́dọ̀ sí. Nígbà bá fàárù tó bá ké, tó bá wà nítòsí ọ̀, pé àá, kí ni bàbá ẹ̀ dánwò yìí?
Bàbá ọdẹ, ńgbà tẹ́ ń bímọ lọ, ǹjẹ́ ẹ fẹ́ fọn ṣe súná ọmọ?
Ẹ̀fọn báwo?
Pé a fẹ́ kó máa ń jọ mí ẹ jọ.
Àwọn fẹ́ fọn ṣe súná ọmọ rí o.
Kí ló fà á?
Nígbà tí ì ṣe pé, tí ì ṣe, tí ì ṣe.
Ṣé ẹ máa dájọ́ pẹran?
Dájọ́ bò.
Pa àwọn ẹran bíi ẹ̀fọn?
Kò ṣeé dájọ́ pa. Kò ṣeé dájọ́ pa àdìjànú.
Sẹ́ran tẹ́ ẹ jẹ iná ló jẹ́ ká ẹ máa pẹ̀fọn ni, àbí síbi gàlà wà ń gbó, ẹ̀tú wà ń gbó, kí ló tẹ́ ń wá ẹran bìlísì káàkiri?
Ẹ ṣe, kì í ṣe ẹran jíjẹ. Sẹ́ran nìkan náà là á máa jẹ ni.
Ọ̀ ń gbọ́.
Ẹran nìkan náà ká jẹ. Owó tẹ̀yìn ọ̀nà wàhálà tẹ̀yìn ṣe tá a fi ń wọ gbogbo tá à ń ṣe nǹkan nǹkan kí kéèyàn tó máa dé gbangba kó tó máa yáwó tí ó fi ṣe ìgalà. Tá a bá pa ìgalà kan tí tá a tà, tá a ra èlùbọ́, tá a ra nǹkan kan, sówó ti tán ń béèrè sẹ́yìn tó ná owó ẹ̀yìn ò tó ná ni.
Ẹ wàhálà tí ń bẹ ń bẹ ńkọ́?
Kò jẹ́ nǹkan ó ti wàhálà yẹn náà mú mọ́ra ni, àbí?
Ìyàwó yín mọ̀ pé ẹ̀fọn lẹ́ ń pa?
Kò sóbìnrin tí wọ́n fẹ́ tí ọmọ pọ́dẹ ni mí.
Ó sì mọ̀ pé ẹran wàhálà lẹ́fọn.
Pé kì í ṣe wàhálà lọ́dọ̀.
Ẹ dẹ̀ múra pẹ̀lú ọ̀pẹ̀fọn.
Kì í ṣe wàhálà lọ́dọ̀ tèmi.
Kí làwọn ọmọ yín máa bá yín sọ tẹ́ ẹ bá tún múra pé ó tún lo ogún ẹ̀fọn nú o?
Rárá, èmi ò ní sọ fọ́mọ mi pé mo lọ pé.
Wọ́n ti ẹ̀ lẹ́yìn dágbére.
Èmi ò lè dáwó kàkà, n gbọ́dọ̀ dágbére.
Wọ́n lẹ́yìn dágbére. Tẹ́ ẹ bá wà ń lo oko, ẹ sọ pé ìjọba ìmàdé o.
Kò ṣeé sọ, àìdájọ́.
Kò ṣeé sọ. Tó ń jẹ bá wá tán ní ọwọ́ yín ńkọ́?
Oúnjẹ ò lè tán. Oúnjẹ ò lè tán.
Oúnjẹ ò lè tán.
A lè dájọ́. Abẹ́yẹn bá ń lọ àsùndẹ, àsùndẹ ẹranko wẹ́wẹ́wẹ́ là máa dájọ́ wípé ǹjọ́ 5 ni wọ́n dé o, ǹjọ́ 6 ni wọ́n dé o. Ntá ọ̀sọ́nù tó ń wá lọ nílé yìí, téèyàn ọ̀sọ́nù sí ń wá kí Ọlọ́run ní fún yàn rí. Ní ọ̀rọ̀ ẹran ńlá, ẹran ńlá tẹ́ pé ó lè wáyàn lónìí kó sì jẹ́ pé Ìbàdàn ni ó sùn.
Ṣé ẹ pẹ̀kùn rí?
Ẹkùn?
Bẹ́ẹ̀.
Kò sí èyí tí ń parí.
Bó o níjọ́ tẹ́ pẹ̀kùn sí rí, kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà? Fẹ́ ká ẹ sọ̀rọ̀ rẹ̀ fún wa.
Ẹkùn?
Bẹ́ẹ̀ ni.
Ẹkùn yìí ṣe ẹranko bọ́ ìsì ni tọ́lọ́ ọba mú n tó ní lọ ni pé disapia burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀.
Kò yé mi.
Bí ẹkùn níjọ́ tí wọ́n kọ́kọ́ yìnbọn sí ẹkùn lápáta fóríkù níjẹ̀bú ń bẹ̀, àpáta fóríkù náà níwájú sàṣàgádì òpó wọ́n wà ń jẹ ọ̀gbágbá, ń jẹ èso ọ̀gbágbá tí ń bọ́lẹ̀ yẹn. Ó mọ̀ pé ó wá sọ ẹtu ń bẹ̀, ẹtu tí àwọn ẹtu tí wà ń jẹ èso ọ̀gbágbá mi wọ́n wá sọ. Èmi wá jókòó ní ọ̀gbágbá, mò ń sọ ẹtu. Ń bọ̀ lẹ́ẹ̀kan mo rí irú ẹ̀, wọ́n tọ̀nà àpáta fóríkù ń bọ̀ ló ti wá sí inú ìbá pankẹ́rẹ́ ló ti wá. Ẹran yìí rèé, ìwọ̀n ìgbọ́n burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀, mo sì gbé ìbọn kẹ́ bó ìbọn parákẹ́tì mọ́ yáwú bí gbìyànjú ṣẹ́jú tó ṣe disappear nínú kí á ní. Mo tún pa sí mo ṣe gbogbo ẹ̀. Ẹ gbọ́dọ̀ ẹsẹ̀ rẹ̀. Ẹran burúkú ni o, ẹran burúkú ni o. Tábà ṣe gbìrì ní àyín, ó lè lọ balẹ̀ lójú ọjà. Tábà sì kọjá wájú yín, labalábá lẹ́rìí, kì í ṣe òun lẹ́rìí, kì í ṣe ẹkùn lẹ́rìí.
Kì í ṣe.
Kì í ṣe ẹkùn lẹ́rìí o, labalábá lásán lẹ́rìí tó kọjá. Irú nǹkan tí Ọlọ́run ṣe fún kò, irú agbára tí ń bẹ lára rẹ̀ kò mú tí ì rí díẹ̀ ní ẹkùn. Wọ́n jọ tí wọ́n pa ọ̀kan tó bá ń fo odò, ń fo irú odò yóò fò ní ẹkùn ó fò ní.
Kò ní wọnú ẹ̀.
Ta wọnú rẹ̀ yóò fò láti à síbẹ̀ ní ṣé òdì kejì náà ni. Nígbà tó bá ta bálágàdá yóò lọ balẹ̀ ní gbódú láti à tí ó sì ga ju àgógó lọ. Wọ́n jọ tọ́lọ́ ó fún mi ní ọ̀kan mọ́tò ẹ̀pọ́n tó pọ̀ lára awọ rẹ̀ ò lè tán ní ẹni tí wọ́n bá ní máa wá ní ilé. Mo bá jókòó, mo ti jókòó nílẹ̀ pápá, mò ń sọ àwọn egbin.
Pápá lẹ lọ. Mò ń gbọ́.
Mò ń sọ àwọn egbin lára odò Ògùn lọ́nà ní ọ̀nà àbá òjò nàmọ́.
Òjò nàmọ́, bẹ́ẹ̀ ni.
Òjò nàmọ́ kí yẹ ẹ̀tọ́ nà.
Àjàyí Òjó náà máa kí ẹkùn.
Lọ́nà ara dáàmú.
Ah, nígbà owó kan mo rí lu ẹ̀rín sì yan bọ̀ kàtì kàtì kàtì. Ẹranko burúkú ni ẹkùn, kì í ṣe ẹranko. Ó sì yan bọ̀ kàtì kàtì kàtì. Mo sì jókòó mọ́ fẹ̀yìntì igi kan, igi kan, igi ò jìnnà sí ojú àbàtà. Ọlọ́run ò jẹ́ orí mi. Àjọ àbàtà tí mo náà ń bọ̀ aṣọ wa egbin tí ó pa ni o. Pé ẹran tó bá kọ́ débẹ̀ yóò pa tí ó jẹ́. Ó ti dójú àbàtà bí ìbọn tí ò fura tí ń wọlé báyìí làrá sán mọ́ lẹ́sà àṣà àràpá mọ́ sí bí yá. Ìbọn léègì kàá. Wọ́n bá alẹ́ kù fún. Wọ́n fi ẹnu gbolẹ̀ báyìí ni. Àjàyí Òjó náà mọ́. Ọmọ méjì. Bàbá Gani àti mo lọ kí mo kó lọ bẹ̀ lọ́yà. Bàbá kan á ṣàwọ̀ ẹ̀ wá sí gbogbo ẹ̀ lẹ́ pápá. Bàbá yìí ti jẹ́
Èwo ló dùn pa nínú ẹkùn àti ẹfọ̀n? Èwo ló yí ayé lọ́wọ́ dáadáa jù? Èwo ló easy láti pa?
Sórí ẹkùn. Tẹkùn bá ẹkùn yìí sì láti pa. Ṣùgbọ́n ẹfọ̀n ẹ̀ tọpa rẹ̀ ni. Ẹkùn tẹ́ ẹ̀ bá jókòó dè kò ṣeé tọpa. Kó jọba jẹ tọ́ báyàn ẹ̀ pa bí ẹ̀tù ni. Ṣùgbọ́n ẹfọ̀n ẹ̀ tọpa rẹ̀ ni o.
Ojú ẹsẹ̀ bí bó ṣe lọ lẹ́ẹ̀ máa tẹ̀lé.
Ojú ẹsẹ̀ rẹ̀ lá máa tọ̀ lọ títí títí a lè tọ́ bí àánú ohun Ìbàdàn ká má ba. Kó tún ti jẹ padà díẹ̀, kó tún gba bòmí ti jẹ padà síbi tẹ́ ti tọ́ lọ. Ní ẹfọ̀n, ẹkùn níyùn ní kọ́ jẹ kọ́ bá yín ni gbígbẹ ẹran jẹ báyàn tá a pa bí ẹtù ni. Bí bàbá yìí ti bá ń bí ọ̀dà kò sẹ́ kò lágbára kankan. Nísìnyí ló kù.
Ṣé ẹ pèrìn rí?
Erin. Mo parí.
Ẹ pa erin rí? Igbó wo lẹ ti pa?
Igbó Àtìkìjì odò.
Àtìkìjì. Bó o lẹ ṣe pèrìn?
Erin tó ní kíní sí erin tó wà.
Bó o lẹ ṣe pa?
Wọ́n ń pe igbó kan ní igbó òkun yìí. Ibẹ̀ ni à ń gbé tí wọ́n ó bímọ tí wọ́n ó ṣe gbogbo ẹ̀. Tí wọ́n máa ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ ni wọ́n á jẹ. Ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n bá gbẹ̀ ni wọ́n á wó lulẹ̀ tí wọ́n yẹ gbogbo ọmọ ẹ̀ tí wọ́n ṣe gbogbo ẹ̀ ni wọ́n á jẹ. Ẹ dákun, ẹ wá bá wa yìnbọn sí i, ẹ wá bá wa lé erin yìí. Ǹlẹ́ o, ìyá rẹ̀ ńkọ́?
Ni a fi pè yín. Ẹ wá lọ bẹ̀.
Wá lọ bẹ̀.
Wọ́n ní ẹ wá bá wọn yìnbọn sí.
Ẹ wá bá wọn lé ní kíni ó yìí sì.
Ní a bá pè yín.
Kò tí ẹ òun ò tí ẹ lẹ́mìí kankan. Ọ̀dẹ́ ń sí ẹran ni. Kò lẹ́mìí, kò ní ẹ̀mí bí ẹfọ̀n. Kò lẹ́mìí ẹ̀bá bí ẹfọ̀n.
Ọdẹ apẹ̀rìn pẹ̀fọ̀n pa ẹkùn.
Kìnìún gbogbo ẹ̀ pípa.
Ọdẹ ibẹ̀ lẹ́yìn.
Lèmi ọdẹ ẹran ńlá lèmi ṣe.
Ẹ̀yin ní Àlàkù Àbà. Wọ́n pè yín ní ọdẹ bọ̀rọ̀ ọlọ́ọ̀gàn.
Ọdẹ bọ̀rọ̀ ọlọ́gàn. Kìnìún fìtọ̀ gbajù ọdẹ bọ̀rọ̀ ọlọ́gàn.
Inú igbó lẹ̀ ń gbé. Ẹ fún àwọn ọdẹ nímọ̀ràn. Àwọn ọdẹ kéékèèké.
Àwọn ọmọdé, àwọn ọdẹ kéékèèké, àwọn tí wọn ò ṣòro, àwọn òǹgbà wọn ò ní dojú kọ ẹran ńlá. Ṣé bí ẹran wẹ́wẹ́wẹ́ làwọn wá kí ẹ tú ọ̀yàwó rẹ̀ ìgalà, ṣùgbọ́n àmọ́ kí wọ́n ṣọ́ra. Ọdẹ yìí jalè o. Ọdẹ yìí jalè o, ọdẹ yìí sì bá ìyàwó ọdẹ ẹgbẹ́ rẹ̀ jí sùn. Ọdẹ yìí sì gba ìyàwó ọdẹ ẹgbẹ́ rẹ̀ o. Ǹjẹ́ ẹ gbọ́ mi?
Ẹ ṣeun o.